Àsìkò yìí o, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́. Ẹ ká jálẹ̀ níbikíbi tẹ́ ti ń wò mí, níbi tí fọ́nrán yìí ti bá gbogbo wa. Ó dáa, láì dènà pẹnu, èmi ọmọ yín, àbúrò yín náà tún ni. Ẹ̀rígbèmí tí gbogbo wa mọ̀ sí Bàbá Àròpọ̀re. Ẹ yá pé mo kàn dádé wá, ó dàbí ó bá ní lẹ́fùjà. Bẹ́ẹ̀ náà làbí ni. Mi ò dédé wá de ètò tòní o. Mò ń gbọ́, mo sì mọ̀ pé gbogbo wa la sì gbọ́ wípé ǹjẹ́ ọkùnrin kan tí wọ́n ń pè ní Shekau, olórí Boko Haram, ìyẹn àwọn gbẹ̀mígbẹ̀mí, agbésùmọ̀mí, bí ìgbà keje bẹ́ẹ̀ mẹ́sàn-án, ó ti kú lẹ́ẹ̀méje báyìí lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ṣùgbọ́n lélẹ́yìí tí wọ́n wá kéde rẹ̀ yìí, ó wá dàbí pé wọ́n ní ìkan lára àwọn ọmọ ogun ẹ̀ ló yìnbọn pa àbó yìnbọn para rẹ̀ àbí nǹkan kan, àbí? Ṣùgbọ́n ẹ tiẹ̀ jẹ́ ká wá gbàgbé, ó kú o, ó wà láàyè o, kò kú o, kò sí láàyè o, ìyẹn ò kàn mí. Mi ò sì rò wípé ìyẹn ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú ọmọ Yorùbá. Ṣùgbọ́n èyí tó ní í ṣe pọ̀ pẹ̀lú ọmọ Yorùbá gan-an tí mo fẹ́ ká kíyèsára sí ni wípé ogun tí ń bẹ láàárín ọmọ Yorùbá ó jogun Boko Haram lọ. Bá a bá dúró báyìí nísìnyí ká wá bá ṣe fi wọ̀rọ̀kọ̀ sí àdá táwọn bàbá bàbá àti gbogbo àwọn tó jẹ́ olórí, torí ọmọ làwa jẹ́, kò sí àdá kan mọ̀. Bá a sì ti ń pe àwọn bàbá yìí tá à ń bá wọn pè wọ́n lọ́tùn lósì nítorí ohunkóhun kọ́, nítorí àwọn ọmọ àti ìran tí ń bọ̀. Ìdí nìyẹn tẹ́ ẹ bá ti rí fọ́nrán yìí, kẹ́ ẹ bá mi fi ránṣẹ́ tí èyí dé ọ̀dọ̀ àwọn bàbá tá a ti pè papọ̀, tó sì jẹ́ pé wọ́n bára wọn sọ̀rọ̀, tán sì sọ pé wọ́n ti dáríjì àwọn, ẹni tán bá sì ṣẹ̀ wọ́n ó dáríjì àwọn náà o. Oríṣiríṣi tá à ń rí káàkiri yìí ó ń bani nínú jẹ́. Àwọn tí ń ṣiṣẹ́ tọkàntọkàn wà nínú ìjàngbara ilẹ̀ Yorùbá yìí, ṣùgbọ́n àwọn kànga nù rẹ̀ sí, àwọn kan ṣe pàǹdà àbí kàńdà èyí tẹ́ kù kẹ́ ẹ pé, tó jẹ́ wípé oníkálukú kan ń ṣe bó ṣe wù ní. Nǹkan ń bọ̀ o, nǹkan ti dé o, wàhálà ti dé o, wàhálà ti dé. Ṣé rí gbogbo eléyìí tá à ń ṣe, tá à ń sọ pé kíní kan, ẹnìkan ló bú mi, ẹnìkan ò bú mi. Ẹ̀yẹn gan kọ́ lórí ọ̀rọ̀ o. Ìyẹn ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú wàhálà tí ń bọ̀ yìí o. Bí òwe bí òwe, òun ni wọ́n máa lùlù àgídìgbo wọn. Ọlọ́gbọ́n ni ó jó, òmọ̀ràn yóò sì máa bá mi mọ̀ ọ́n. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, wàhálà ń bọ̀ o, ó ti dé o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, èsì o. Èyí tí mo rí ilé o. Kí ni ìdí tí mo fi sọ wípé àwọn bàbá yìí gbúdọ̀ gbàgbé personalities tí mo jẹ́? Mo ti ń ṣe láti ogún ọdún. Wọn àti ìbẹ̀rẹ̀, èmi mo kọ́kọ́ sọ.
Mi ò ń ṣẹgbẹ́ rẹ̀, mo fọdún 3 jù ú lọ, mo gbógójì ọdún lọ́wọ́ rẹ̀. Oyè ìlú wa, èmi náà fi jẹ Ṣàkọ̀tì, èmi náà fi jọ̀tún, èmi mo jẹ́ Báṣọ̀run, èmi mo jẹ́ Balógun. Ìyálóde ìlú wa, èmi gangan nìyálóde. Ọba ìlú wa, èmi ló yẹ ó tọ́ sí. Mo kàn ní sùúrù fọmọ ẹ̀gbọ́n mi ni. Tí ì bá jẹ́ pé iye òjò ló pẹ́ lépọ̀ mẹ́díẹ̀, irú tí ì bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá, irú mi nínú rẹ̀ nírú gúrùpù. N tó bọ̀, n tí mo rí ojú bẹ́ẹ̀ o. N tí mo rí, màmá, gbogbo eléyìí tẹ̀ ń sọ, èmi PhD mo kà, dókítà mo gbà, mo ti kàwé kí wọ́n tó bí baba ńlá tó bí baba ńlá rẹ̀, kí ní jẹ́ bẹ́ẹ̀ rédèrèdè. Illiterate lásán ni, kò ka nǹkan kan. Èmi mo kàwé, mo sì mọ ohun tí mo lè ṣe. Ìwé ò gbé ní tà ń wí yìí o. Mo kàwé, n ò kàwé, n tí mo rí ó jù lọ. Ìlú tèmi wà ní kíbọn tó bà mí ń bì, tí wọ́n bá yìnbọn, tí ISWAP bá yìnbọn, ISWAP tó bá yìnbọn kó tó bà mí ní, yóò tó jọ́ 3 o. Ebi ò pa mí, n ò pé bí, n ò lówó, n ò sì tálákà. Àánú ìran tí ń bọ̀ ní í ṣe mí o. Béèyàn kan bá wá ti pé 50, 60, 70, 80, 90 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí ò tiẹ̀ ju 20 years yẹn, 20 ọdún, èyí tèmi ń rí tí mò ń sọ ní ìsìn. Ṣé ẹ rí ẹnu mi? Ẹnu mi, bí n bá fi gé obì, bí n bá fi fún ọ jẹ, má jẹ o. Ṣùgbọ́n bí n bá ọ̀rọ̀ tí mi ń sọ lẹ́nu mi ní ìsìn, má kó dànù. Bó bá ti kó dànù, nǹkan a jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin ẹ bá ń sọ fáwọn bàbá, bẹ̀rẹ̀ látòrí bàbá Akíntóyè títí dé gbogbo àwọn tó lẹ́gbẹ̀ẹ́ pátá. Ẹ bá ń sọ fún wọn pé ọ̀rọ̀ Yorùbá Nation, ojú pé mo gboyè PhD o, ojú personality rẹ, ojú ẹgbẹ́, ojú pé èmi mò ń ṣètò, èmi mò ń ṣètò sí o, ojú pé mo ti bẹ̀rẹ̀ látọdún gbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ ìbọn ọdẹ kò rán o. N tí ń bọ̀ yìí, a ti ṣe fẹ́ẹ̀sì ayẹta ọ̀ràn o. Kọ̀ràn kọ̀ràn tí ń bẹ́lẹ̀ yìí o. Iná ti jó dórí kókó. Ṣé mo sọ́njọ́ náà lọ́hùn? Mo ní there is a fire in the mountain. Àwọn èèyàn sọ pé kí ni ìtumọ̀ eléyìí? Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo mọ̀ tó lóyìnbó ń pè ní solution, òun ni mo ti ń pariwo láti bí ọjọ́ 3. Ńgbà ẹ bá sọ wípé 70 million ní yín, ẹ̀yin Yorùbá, ẹ wá nawọ́ sí àkáǹtì tẹ́ ẹ ní, tẹ́ ẹ lè tọ́ka sí. Nígbà tí Ísírẹ́lì, àwọn ará Ísírẹ́lì, àwọn Júù, nígbà tí wọ́n fẹ́ lọ rí padà sí ilẹ̀ wọn, àwọn lọ ń ralẹ̀ lórúkọ lórúkọ ara wọn, lórúkọ ara wọn, wọ́n sì ṣe ohun gbogbo ṣọ̀kan. Ẹ kọ́gbọ́n lára èèrà, ẹ̀yin Yorùbá. Ẹ kọ́ ọgbọ́n lára èèrà. Bọ́n ti kéré tó ní, bẹ́ẹ̀ bá jí lọ́jọ́ kejì, tẹ́ ẹ bá wọ àgbàlá yín, tán bá fẹ́ kọ́lé síbẹ̀, wọ́n ti kọ́ tán, wọ́n ń pariwo. Oúnjẹ téèrà máa jẹ kí ó tó di pé òjò dé, èèrà ó ti pawọ́ papọ̀, Wọ́n ó ti kó gbogbo oúnjẹ yìí sínú ilé. Nígbà tó òjò ó bá dé, torí pé wọ́n mọ àgbàrá ó wọ́ wọn lọ. Ìgbà tí wọ́n bá ti pín oúnjẹ yìí jẹ tán pátá, wọ́n ó tún kó dọ̀tí rẹ̀ jáde nígbà tákòókò bá tó. Ẹ kọ́gbọ́n lára èèrà. Èèrà kì í dá jà, kì í dá jẹun. Bó bá ti gbóòórùn nǹkan kan báyìí, kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, àwọn èkejì rẹ̀ ó ti débẹ̀, wọ́n ó ti sùn bobẹ̀. Ṣùgbọ́n ẹyọ kan péré lórí yìí o. Ẹ kọ́gbọ́n lára èèrà. Ìwọ tó ń bá bàbá Akíntóyè jà, ìwọ tó ń bá Victor Taiwo jà, ìwọ tó ń bá Tọ́lá Adéníyì jà, ìwọ tó ń bá Gani jà, ìwọ tó ń bá Ìgbòho tó ń bá jà, ìwọ tó ń bá gbogbo àwọn leader tó ń bá wọn jà, tó wà lọ, ó wà lọ pín group tó ń dá sílẹ̀ ẹgbẹ́ yẹn, ó pín sí méjì, ó fẹnu pín, ó wá yọ ẹni tó mọ̀ pé ó ṣe pàtàkì ńbẹ̀, ó fẹnu ba ẹni tó bá wọ̀ ńbẹ̀ jẹ́. Ẹ kóra yín jọ, ẹ lọ dá group oríṣiríṣi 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 orúkọ. Yorùbá Nation ó ju gbogbo group tí ń bẹ. Yorùbá Nation kì í ṣe bí wọ́n ti ń dá nation nìyẹn o. Mo lè sọ̀rọ̀ kó bú mi. Èmi ò bẹ́ nìkan jà, èmi ò bẹ́ nìkan bínú. Ẹ kọ́gbọ́n lára èèrà ní tí mo mọ̀ nu. Nítorí ní tí ń bọ̀ yìí, ní tí ń bọ̀ yìí, ẹ̀ ń gbébọn ṣakabùlà kiri, ẹ̀ ń halẹ̀, ẹ̀ ń di òǹdè mọ́dì, ẹ̀ ń dì fúnpá. Kò rán o. Kò rán. Kí mo wí? Kò rán o. Ó dáa. Jẹ́ n wá sọ fún ọ. Ẹ gbàgbé gbogbo sentiment. Ẹ gbàgbé gbogbo èmi mo lè ṣe, èmi n ò lè ṣe, kò lè ṣe, èmi mo ti bẹ̀rẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, ìran Yorùbá, ẹ̀ẹ́dá kan mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀ẹ́dá kan mọ̀. O légbé, àbí? Ó dáa. O sì láyẹta, àbí ìbọn ò lè ràn ọ́? Á, mo ti gbọ́. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ kó o tó ṣe é. Ọ̀rọ̀ tí bàbá Akíntóyè ń sọ yìí, òun ni ẹ jẹ́ á tẹ̀lé, diplomatic ni jẹ́ á tẹ̀lé. Ká wá máa fojú ojú tálákà fi ṣọ́rí ká máa fi ṣe. Gẹ́gẹ́ bí Nehemiah ti ṣe, wọ́n fọwọ́ kan kọ́lé yẹn lọ, wọ́n fọwọ́ òsì di ohun ìjà mú, wọ́n dẹ̀ ń kọ́lé lọ, àwọn kan dẹ̀ ń wá bí wọ́n ó ti jẹ. Tá a bá wá ní àwọn bàbá bàbá wọ̀nyí, tójú ò bá lè tì wọ́n, ẹ jẹ́ káwa ọmọ kéékèèké ká dójú tì wọ́n o. Lọ́nà wo? Ká máa gbọ́ pé àwa 70 million account èló lẹ́ní GoFundMe Yorùbá, èló ló wà ńbẹ̀? Yorùbá Rescue yín. Èló ló wà nínú account wa ọ̀hún? Mélòó, èló ni? Kò tó ń táwọn ọmọ kéékèèké tán fi ń mu champagne lójú ẹsẹ̀. Bá ti ká tẹ̀ wá gbà pé 20 million ènìyàn péré ni wọ́n jọ táwọn bàbá yẹn pẹnu pọ̀ kókó gbogbo wa ká jẹ́ 20 million, ká wá máa dá $1 $1 ní ẹ̀ẹ̀mejì lóṣù, $1 $1 lẹ́ẹ̀mejì lóṣù, tí mo sì máa ń pé ọmọ Yorùbá wọn yìí sọ ọmọ àlè, ààrẹ ni tí ó dá pọ́n márùn ìyẹn $5, ààrẹ ni tí ó dá $10 $10. Ẹ wá ṣírò ká pé $5 $5 times 20 million. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ti ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ńkọ́, ká bá pè mí mo ṣe, ká bá pè mí mo ṣe, oríṣiríṣi oníkálukú wa ọgbọ́n tó níyẹn, ẹ ṣe jẹ́ ká kó papọ̀, ká ní committee fún medical, ká ní committee fún ètò ìmọ̀ owó, ká ní committee Fún ìgbìmọ̀ àwọn security, ká ní committee, ṣùgbọ́n kó jẹ́ pé umbrella kan ni ó máa control. Ẹlòmíì yóò bẹ́ jáde, yóò bẹ́ jáde bí ìgbà tí wọ́n fi atagúngún lé òkété jáde ní wòsà kínní kan, igbá kan, àwo kan, yóò bẹ̀ sí sọ̀rọ̀ ntòwù ni ó máa ṣe. Kò sí regulation, kò sí nǹkan kan. Ṣé bọ́n ṣe ń gbàlú nìyẹn ni? Ṣé bọ́n ṣe ń gbàlú nìyẹn? Ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ sì jókòó kalẹ̀ síbẹ̀. Èmi ní Chief Ulé Kòsòkòtì, èmi ni mo ti kàwé jù, èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀, kò tí ì bẹ̀rẹ̀. Kí ni Bánjí mọ̀ náà? Kí ni eléyìí mọ̀? Ìyẹn lẹ́ ń lékì. Ta ló tiẹ̀ sọ fún wa pé gbogbo ń tẹ̀ ń lékì ẹ̀yin lẹ́ máa gbà? Ó lè jọmọ pínísín, ṣùgbọ́n structure tá a nílò òun ni ká ní umbrella ẹyọ kan. Ó ju ẹgbẹ́ lọ o. Yorùbá Nation ju ẹgbẹ́ tẹ̀ ń kójọ yìí o. Ó jẹgbẹ́ o. Kó ní kálukú lọ tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ. ISWAP ti wọ̀lú, ISWAP ti wọ̀lú. Ẹgbọ́n tí Ládì Thompson náà sọ, ṣé mo wípé security expert náà ló ṣé ẹ rò wípé ọkùnrin tó dádé kúkú òjijì yìí, ṣé Yorùbá ò kú pẹ̀lú? Ṣé ẹ rò wípé ó kàn dádé kú ni?
Ẹ bá mi rí o. Aha. Awíwíwí ẹlẹ́ ò gbọ́, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà. A ó wá gbé ìlú sílẹ̀ báyìí o, a fẹnu wí. Ewu ń bẹ, ewu ń bẹ, eégún burúkú kan ti wọ̀lú o. Tó bá ṣòótọ́ ni pé àwọn ọmọ ogun tí à ń pè ní ISWAP, tó yẹ pé lóòótọ́ ni pé àwọn ló ṣe ikú pa Shekau nínú igbó kìjikìji Sambisa, wàhálà dé o. Wọ́n ní tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Òwe gan ló wá sọnù báyìí o, kí la ó wá fi wá? Nǹkan mẹ́ta ló máa ṣẹlẹ̀ láìpẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kíyèsára, kí a la ojú o, kí eku lè gbọ́ kó sọ fún tòkó báyìí. Ení, àwọn eégún burúkú tó wọ̀lú yìí, wọn kì í jẹran, wọn kì í jẹrẹsì o, ẹ̀jẹ̀ ni wọ́n mu. ISWAP, ọmọ ogun tí wọ́n ó tó yàtọ̀ sí Boko Haram, ó tó yàtọ̀ sí Fúlàní. Wọ́n wá lè ju àpapọ̀ gbogbo wọn pátápátá, wọ́n lè jù bẹ́ẹ̀ lọ. Nítorí ìyẹn, mo fẹ́ sọ òkodo ọ̀rọ̀ kan fún wa báyìí. Ṣe rí gbogbo irinṣẹ́ ogun tí àwọn ọmọ ogun tá à ń pè ní Nigerian Air Force tí wọ́n rà, yálà bàálù ni o, bó jẹ́ drone ni o, mo fẹ́ sọ dájú fún yín báyìí pé kó tó tó oṣù 3, àwọn ISWAP tẹ̀ ń wò wọ̀nyí, àwọn eégún tó wọ̀lú wọ̀nyí, wọ́n máa wọ́ gbogbo ẹ̀ wálẹ̀ tí ò ní kù kan.
Ọmọlúwàbí yọ bí ọjọ́ o, gbogbo ara kìkì ọ̀rọ̀.
Èkejì, ìlú Àbújá, ẹ̀yà múra, ISWAP ti dé. Eégún ńlá tó gbẹ̀yìn ìkàlẹ̀ tó pamọ́ láti gbogbo ọjọ́ yìí, ó ti wá jáde báyìí o. Ìlú Àbújá, kíyèsára. Ìlú Àbújá, kíyèsára. Ẹni tó máa ṣe Àbújá bí ọṣẹ ṣe ń ṣojú òun ló dé. Fún àpẹẹrẹ, mo fẹ́ sọ fún yín pé wọ́n máa talẹ̀ l'Àbújá. Plot máa tà ní 100,000 per plot tí àyè bá ti gbà wọ́n. Ẹ̀kẹta, ìjọba máa láwọn fẹ́ gba àwọn ọmọ ogun tí ó ń gba owó jà, àwọn mercenary. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé ká láti kíyèsára ní tó pé kíni ibi tí ọ̀rọ̀ yìí dé sìn, ọwọ́ ìjọba ò ká mọ́ o. Táwọn ìjọba bá máa gba mercenary sìn, à ń láti mọ̀ dájú pé kì í gbọ́dọ̀ ṣe àwọn mercenary tó yẹ pé ara tiwọn ni tó tún máa gbà wọlé, tó máa wá dá àwọn wa lóró sí. Ọwọ́ Nigeria Army kò ran ISWAP. ISWAP ti ń jà láti Èkémọdé. ISWAP ní irinṣẹ́ tó pọ̀.
ISWAP tó ń wọlé ó pọ̀ ju Nàìjíríà mi lọ. Ẹ̀ ní kí ló dé tí mo ṣe sọ pé a lè gbẹ́kẹ̀lé ìjọba mọ́ lórí eléyìí tó wọlé yìí o? Màá kàn sọ orin kékeré kan ni mo máa kọ fún yín lákòótán, ẹni tó bá yé kó yé. Wọ́n ní pátá mi ti ya, wọ́n ní pátá mi dọ̀tí, wọ́n ní pátá mi rùn. Ẹni dandan yẹn láti bọ pátá bó ṣe rí bẹ́ẹ̀. Pàǹtámì pàǹtámì ọmọ àmì Ọlọ́run àjẹ́ òye yìí.
Èdùmàrè ló ń fún wa lọ́rọ̀ sọ.
Ẹ wàá bá mi bẹ gbogbo àwọn tó ń ṣe ìhàlẹ̀ ISWAP tó dé yìí o, ọwọ́ ọdẹ ò ràn wọ́n o, ọwọ́ ogun ò ràn wọ́n, à ń fẹsẹ̀ kílẹ̀ kò ràn wọ́n o. Àwọn ọmọ ológun gan ló dé wọ̀nyí, kákíyèsára.
Wọ́n ti ṣe wá léṣe tán.
Yorùbá, Yorùbá, ah! Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa sùn tá a kọrí síbi kan náà báyìí torí Ọlọ́run? Ọ̀rọ̀ Ìgbòho, ọ̀rọ̀ Gani ló mú tó ran kankan kankan kan mọ́ nígbà tí ọ̀ràn ti wọ̀lú tán. Èsì o. Ah! Wọ́n ṣe o. Àfìgbà tẹ́ ẹ fẹ́ kóyà jẹ ìran tí ń bọ̀ gbáà. Ṣé ẹ wàá fira yín wé àwọn tó jẹ́ wípé tí wọ́n bá bímọ, wọn àná ní ọmọ, wọn àná ní ìwé kíkà fọmọ wọn? Òun làlùmọ̀jìrì ṣe kọ́dọ̀ wọn. Àwọn tí ń fìtọ́ màlúù tó jẹ́ pé òun náà fi ń wẹ̀. Ah! Àwọn tí tó kú ò jọ wọ́n lójú. Ẹ̀dẹ̀ wá ń fi àkókò ọmọ Yorùbá ṣòfò nítorí ìmọ̀tara ẹni nìkan. Ẹ̀ẹ́dẹ̀ lè jẹ́ ká ní ohun kan, ohun ẹyọ kan. Gbélé ó bá kó tiẹ̀ jọ, orúkọ yóò sọ lóko. Àwọn tó wà gúrúùpù ẹ̀ bá ṣe o, kò àmọ́ o, torí bàbá Akíntóyè ò mọ̀ ń pa ẹ o. Tọ́táwò ò mọ̀ ń pa ẹ o. Gani ò mọ̀ ń pa ẹ o. Ìgbòho ti sọ pé òun ò mọ̀ ń pa ẹ o. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìran tí ń bọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n rádaràda. Ojú gbà mí tì fún yín o. Ojú gbà mí tì fún yín o. Ojú gbà mí tì fún yín o. Kọ́dún yìí tó parí, ká tó rí oṣù bíi mélòó kan lálàá olù. Wọ́n rán yín létí o, ẹ̀yin bàbá wọn wọ̀nyí. Ǹlẹ́ o, clergyman. Ǹlẹ́ o, ọ̀gá pásítọ̀, ọ̀gá mùsùlùmí. Ǹlẹ́ o, àfa alágbájá. Kán máa gorí òkè, kán lọ máa gbàdúrà, kán lọ jòkó síra wọ. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ pé, ọ̀rọ̀ Ọlọ́run pé o. Èèyàn ò lè gan Ọlọ́run o. Ọ̀rọ̀ àwọn tí ń sọ pé kí wọ́n máa gbàdúrà without action yìí dàbí ẹni tó lọ sí di kànga, ó wá ju doro sínú omi, ó wá ní in Jesus name kò ní bomi, kó má bomi. Òun dán Ọlọ́run wò ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìgbà tọ́lọ́run dá ayé àti ọ̀run, pátá nǹkan tá a nílò ló ti wà nínú ayé, nílẹ̀, inú ilẹ̀ ló ti wà. Ó sì dá ọ, ó dá mi ká bá lè lọ́pọlọ, tá ì ronú, tá ì ṣe tó yẹ ká ṣe. Bó ti jẹ́ nù. Ìran kan ni wọ́n pawọ́pọ̀ tán mọ́lé o. Béèrún bá ti parapọ̀, wọ́n ṣàṣeyọrí. Ṣé ẹ wá rí àwọn oyin tó ń rìn lẹ́yọ kọ̀ọ̀kan? Òun láyé máa ń mú síkú tá máa ń pa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí oyin tó dì sìkìtì síbì kan, ayé máa ń bọ̀wọ̀ fún wọn ni o. Èmi yìí bá wọn sọ pé ẹnu Yorùbá ò kò o. Mi ò gbà bẹ́ẹ̀. N tó ṣe Yorùbá ni wípé ìgbéra ẹni ga àti wípé ká bá lè sọ pé àfẹ́mí. N tó ń ṣe wá nù. Egocentric. Bàbá ẹ gbé lẹ̀, màmá ẹ gbé ìgò yìí lẹ̀. Ẹ rántí àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, Awólọ́wọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ẹ gbàgbé ní tẹ́ ẹ fẹ́ jẹ́ àti ní tẹ́ ẹ fẹ́ jẹ́. Orúkọ ni kẹ́ ẹ dùn. Bá a ṣe ń pè yín pé kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ fún wa lọ́mbrẹ́là kan yìí, òun la nílò o. Yorùbá Nation ju bàbá Akíntóyè. Yorùbá Nation ju ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ẹ kó káàkiri. Ọ̀rọ̀ nation bí wọ́n ti ń gba nation ojú eléyìí tẹ́ ń ṣe yìí o. Ojú o. Gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀, ẹ kó wá sí table, ẹ jẹ́ kí gbogbo ọwọ́ wà lórí table. Bẹ́gbẹ́ kan bá jáde, tó bá gbà kan ti jáde, ẹgbẹ́ tó wà ńbẹ̀ yẹn ò ní gbà. Ẹ jẹ́ kí gbogbo àwọn àkókò fẹnu kò. Kẹ́ ẹ dẹ̀ pé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ̀nyí kán wà lórí meeting, wọn kẹjọ sọ, kán fetí wọn gbọ́, kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ń pariwo pé account tẹ́ ẹ máa gbé jáde. Bẹ́ẹ̀ gbé jáde lórúkọ Ìlànà, bẹ́ẹ̀ gbé jáde lórúkọ YMM, bẹ́ẹ̀ gbé jáde lórúkọ YCC, bẹ́ẹ̀ gbé jáde lórúkọ kíní kan, kò sí àwọn tó kù ò ní gbọ́ o. Ẹ gbàgbé gbogbo ẹgbẹ́. Ẹ sọ nípa Yorùbá Nation, ojú personality ẹnikẹ́ni lọ. Bọ́ǹbù ò mọ ẹgbẹ́ o. Bọ́ǹbù ò dẹ̀ mẹ́ni tó gbé Bíbélì àti Kùránì dání. Ìrùkà tó kó sọ́wọ́, bọ́ǹbù ò dá mọ́. Kò jẹ́ bó ti jẹ́. Òdodo nìkan ní gbórílẹ̀-èdè lékè. Gbàgbé n tó o fẹ́ fowó yìí ṣe, kọ́kọ́ gbàgbé orúkọ tó ń wá kiri iná. Jẹ́ kí àwọn ìran tí ń bọ̀ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀. Mo sọ yìí, mo dúró o, mò ń lọ bọ́ lónìí. Ẹni bá ti ní kí ẹ wá mi ó wá kó má wá. Òòjọ́ tí ẹyin bá tútù bá ti forí sàpáta, òòjọ́ náà lẹ́wà ara rẹ̀ bàjẹ́ o. Mo sọ yìí, mo dúró lónìí. Àròpọ̀ ire o. Àyọkú ibi láṣẹ Olódùmarè.